Justice for Mohbad. No justice, no peace. My people, no be small woto woto. Hey, Wunmi Cynthia Adebanjo don hear am real hot. The questions just dey go left, right, front, back and center. Hey, Tani Baba baby? Omo guys, no be small thing o, no be small questioning na im dey happen for here. Wunmi on the run, like she never would have believed that these questions will come again. Make I no take much of una time, guys. Make una come, make we follow watch this one together. Make una come hear the woto woto. But before then, I still remain una humble girl Kiss, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. Make we bragade watch am as e dey hot.
Nígbà tí mo gbọ́ voice note yẹn lánàá, then I now had to come to a conclusion within myself, because we saw no reason why ọmọ Aunty Risi was beating Mohbad left and right. Nígbà tí mo wá gbọ́ story yẹn, mo wá wò pé, ah, kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní tara. Tó bá jẹ́mi náà, máa tara. Olóṣù àǹfààní àdúgbò tó jẹ́ pé gbogbo wa ti wá gbogbo gutter tá a fẹ́ tọ̀ sí, tá a rí ibi tọ̀ sí, ọ̀dọ̀ ẹ̀ là ń tọ̀ sí. Èèyàn kan wá dé single-handedly, á wá lóun fẹ́ mú àsìyàwó, òun fẹ́ máa dá jẹ. Èmi náà kanra mẹ́ni yẹn. Ẹ jẹ́ kí mi àti yín jọ rò náà. Màá kanra, màá kanra. Ńgbà tí olóògbé dẹ̀ sọ, tó lóògbé ní àwọn people yìí ń nà mí o, wọ́n ń ni mí lára, wọ́n lẹ́ni báyìí báyìí ló rán mi, ló rán àwọn wá káwọn wá máa nà mí. Mo tún wá jókòó, mo tún wá wo ṣàkún ọ̀rọ̀ yẹn, mo tún wá wò pé, ah, ẹni tó rán jẹ́ ń bẹ̀, ó wá na ẹni tó fẹ́ mú ẹran yẹn kúrò away from them, kọ́ má rí jẹ mọ́, kójú òun nìkan lòun máa jẹ. Ó wá ń sọ pé èèyàn kan ló rán òun kóun máa nà ẹ́, which is pé ẹni tó ń jẹ́ ń bẹ̀ náà rán pé lọ́nà wá o. The other person náà tóun náà ń jẹ́ ń bẹ̀ ló rán pé ẹ máa lọ nà o. Òun ò lè wá from nowhere tá bá bá tiẹ̀ lẹ́yìn tó máa wá gba ìjẹ lẹ́nu èmi àti ẹ, because it's more or less like Mohbad fẹ́ gba ìjẹ lẹ́nu àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí. Ìjẹ ni ó fẹ́ gbàjẹ lẹ́nu wọn ni, ó fẹ́ gbàjẹ lẹ́nu wọn ni. Like I said, kò sẹ́ni tó máa ṣe tí ò ní tara. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní tara, àgàgà tí iṣẹ́ yẹn bá dùn, because ọmọ tí mò ń wò yẹn á máa ṣeré, á máa ṣeré, á máa ṣeré. Ẹni ọmọ tẹ ìyàwó oníyàwó téèyàn lè dódódódódódó débi téèyàn máa fi decide láti pa ọkọ ẹ̀, kọ́kọ ẹ̀ má lè rí dó mọ́. Ah, ọmọ, ó ń ṣeré, ó ń ṣeré, ó ń ṣeré. Ah, ó ń ṣeré, ó ń ṣeré. Ó gbọ́dọ̀ wá ṣeré. Ah, ó gbọ́dọ̀ wá ṣeré, because apart from eré, mi ò rí any other thing tó lè fà á. Kò ń ṣe pé wọ́n fine lọ títí àwo wájú, kò ń ṣe pé wá spectacular. Àwọ̀ ẹ̀yìn, kò sí nǹkan kan lẹ́yìn. Àwo brain, kò sí nǹkan kan lọ́pọlọ. Kò lówó, kò níṣẹ́, kò kàwé, kò fail, kò pass, kò kúrò ní kíláàsì kan. Ká wá wò pé irú ẹni yẹn la fẹ́ pa ọkọ torí ẹ̀. À, ẹyọ kan ṣoṣo tó dìmú tó mọ̀ ṣe yẹn, ó ṣe ó tẹ́ wọn lọ́rùn, torí ẹ̀ náà ṣe ń na ọkọ ẹ̀ kiri. Ó dẹ̀ mọ̀, ó mọ̀ pé torí ẹ̀ náà ṣe ń na ọkọ òun kiri. Wọ́n á ti sọ fún un pé ìwọ tá à ń gbádùn, ó wá fẹ́ jẹ́ kẹ́nìkan lọ mú ẹ mọ́lẹ̀, ó fẹ́ lọ mọ́ wa lọ́wọ́, ó fẹ́ káwa rí ẹ jẹ mọ́. Kàkà pé kó má jẹ sèse ni àá fi ṣàwàdànù. Òun lọ̀rọ̀ tó ń ṣe. Gbogbo ayé gbọ́, gbogbo ayé dẹ̀ ti mọ̀. Ṣe rí, I've said it times without number, Mohbad's case is more spiritual than physical. If you do not see or think beyond physical, you would never understand how this game is being played. Ṣe rí spirit Mohbad, ó ti divide ara ẹ̀, ó multiply ara ẹ̀ sínú so many people. Ó ń torment a lot of people.
Àtàwọn tó fẹ́ kó jà fún justice fóun, àtàwọn tó mọ̀ nípa ikú ẹ̀, àtẹni tó mọ̀ tí ò participate, àtẹni tó participate, gbogbo wọn ló ń finá mọ́. Àtẹni tí ò participate, tí ò mọ̀, tí ò jà fún justice, tó kàn mọ̀ one or two stories, gbogbo wọn ló ń kiri bọ́ǹdì. One way or the other, wọ́n á jáde, wọ́n á sọ nǹkan kan ṣáá ni.
Kí ló ló mọ́?
So àtàwọn tó mọ̀, àtàwọn tí ò mọ̀, everybody ló ń finá mọ́. Kí la wá ń sọ? Àṣírí máa jáde. Báṣìírí ṣe ń jáde, àṣírí á continue láti máa jáde. Bóyá gọ́ọ̀mẹ̀ntì fẹ́ àbí wọ́n kọ̀, we would know the truth. The truth will set us free. Àwọn tí wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n try láti hide the truth, àwọn ni truth yẹn ò ní set free. Ó máa torment wọn tẹ́mi máa fi bọ́ lẹ́nu kankan nínú wọn ni, inshallah. Ó kàn jẹ́ pé kílẹ̀ tó pa òṣìkà, ẹni rí á ti lọ. That's the only problem. Kílẹ̀ tó pọ̀ òṣìkà, ẹni rí á ti lọ. I can tell you that for free, pé ó ṣọmọdé ni o, ó ṣàgbà, ó ṣọkùnrin, ó ṣobìnrin, àtọ̀lẹ àtàlágbára tó wà involve, tó mọ̀ ń pa ẹ̀, tó fi ń ní gbogbo ìlú lára, gbogbo wọn náà máa jẹ breakfast wọn. Ẹ jẹ́ ká tún gbọ́ story yẹn. Òun ló sọ story, voice note yìí ló sọ story ọmọ àǹtí Rísí tó wà lẹ́yìn yìí. Èmi kí mo sọ o, it is not my voice.
Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni, wọ́n ń jà lásán ni. Ọmọ yẹn gangan gangan ló yẹ kó mú un rè, but àti lè mọ ọmọ rẹ ń kọ́. Ọmọ yẹn náà ní àwọn tó ń lò, àwọn tó ń bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn ń pariwo orí Elégùṣì náà focus rẹ̀. Orí kí ló kọ Elégùṣì? Kí ló kọ Elégùṣì? Kí ló kàn lẹ́yìn kó wọ agbádá ńlá táwọn bàbá ẹ̀ wọ̀, kó wọ designer, kó múra, kó lo lẹ̀kẹ̀ tó ní góòlù nu? Kí ló kàn wá? Ọmọ ẹ̀kọ́ làwọn àwọn òsì fún gbogbo yẹn. Tó bá jọmọ wa ni a máa gbà, a máa gbà. Mo mọ̀ pé gbogbo ayé ló máa
Nígbà tí ìjẹ́ pé kò sówó tá a fi tọ́jú ẹ̀.
Sọ kò sí kìnnì. Saki gan, ó bínú, ó bínú bínú. Ìyàwó àbúrò mi náà ni, ó bínú bínú. Kò sẹ́ni tó máa ṣe ní pé ìyẹn ṣe máa bọ́ báńdì irú eléyìí. Olórí burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú pa ní pé kí ni ká ti gbọ́ ìyẹn pé o tiẹ̀ ti bá ní ìyẹn Sam Larry, ọmọ àti Rísí Rísí lórúkọ yẹ.
Ọmọ àti Rísí.
Kọ́lọ̀ kó fọ̀rùn kẹ̀ sọ̀rọ̀ yìí pé ah, kí ni ká ti gbọ́? Ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà.
Ah, Ìbàdàn Àbàṣà, Àbàṣà.
Sọ̀rọ̀ sọ ti yé.
Àbàṣà.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe clear àárín.
Ah, ọmọ àti Rísí, ò ṣe dáa o, ò ṣe dáa. Ah, ò ṣe dáa. Tó bá tiẹ̀ jẹ́ kan náà àwọn òjòyè ló gbé fún ìfọ̀bẹ́tà náà, ẹni tó ti bá sùn, ó wá lọ ń gbé fọba. Tí ó fẹ́ fọba, ó fẹ́ lu ọba, ó fẹ́ fọba ṣògùn àìkú ni. Ìwà àtẹ ọba wa ń kẹsẹ̀ bọnú gutter kan, because gutter ni, gutter ni àǹfààní àdúgbò gutter. Ìwà àtọba wa ń kẹsẹ̀ bọnú gutter kan náà. Ah ah, Sam Larry, ọmọ àǹtí Rísí, ah, ó ṣe eré. Ó dùn mí pàǹtí Rísí ti kú. Kọ́lọ́n fọ̀rùn kí àǹtí Rísí. Mi ì bá fi ẹjọ́ ẹ̀sùn àǹtí Rísí. Mo lè wọ̀ pàǹtí Rísí ò bá rí nǹkan bá wa ṣe sí ó fọ́nbù. Bọ̀bọ̀dá yẹn náà máa mọ̀, wọ́n máa mọ̀ kó ti jẹ́ ń bẹ̀, wọ́n máa mọ̀ kó ti jẹ́ ń bẹ̀. Àwọn náà kàn mọ nóò ni, àwọn náà kàn yóò níjẹkújẹ ni. Wọ́n wá sẹ̀ wá máa jẹrú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀tún wá wọ rọ́bà tó wá jẹ́ àrùn kò gbóògùn náà lọ kó lára ọmọ ẹ̀ báyìí sí. Kí làbá máa sọ? Owó lọ bá wọ́n wá láwọn tí wàhálà bá wá dé, wọ́n wá láwọn òrìṣà wọn make sacrifice, torí ẹ̀ ní wàhálà ṣe dé bọ́ba.
Ọ̀ọ́ni pọ̀ ọ̀pọ̀ ọba lọ ti lọ kó gono àbọ̀pá ti lọ kó HIV àbí nǹkan kan bì kan ni. Wọ́n lè láwọn tó ayẹyẹ ọba ń bá dupò ọba kọ́ba tó dé position, àwọn ni wọ́n ṣe ọba. Wọ́n lè ní ara àwọn olórí bí nǹkan kan náà fún ọba ní nǹkan jẹ, àwọn náà pọ̀ ọba. Oríṣiríṣi irọ́ lẹ máa máa pa fún wa. Ẹ̀ẹ́dẹ̀ ní sọ pé ọba ya onídòkúdò ni o, ọba ti forí kó skibọ̀ bí kan ń báyìí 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 ló ń ṣe ọbẹ̀ kan sí irọ́ náà lẹ máa tún end up láti pa. Ẹ̀ ní sọ tòótọ́ fún wa láyé yìí. Ara problem tí wọ́n á ní nìyẹn, ẹ̀ ní sọ tòótọ́ fún wa. Ó wá gà báyìí, bó la fẹ́ wá bàbá ọmọ yìí sí báyìí? Bó la fẹ́ wá bàbá baby sí? Ẹjọ́, ẹ̀yin tèmi, ẹ ṣàánú mi. It is very very important because tá a bá tiẹ̀ wá mọ bàbá baby báyìí, bóyá gbogbo ohun tó ṣe ẹ̀rùn lẹ́yìn àti ẹ̀ á san díẹ̀, ayé má máa ta mọ́ àtàmọ̀, because mi ní wá surprise kọ́ má tiẹ̀ lọ dénjọ́ kan, kọ́ má lọ lé mi gangan ni bàbá baby báyìí. Ohun tí ò ń ṣe tèmi, kọ́ má lọ yí mọ́ mi lọ́rùn o, torí kò sẹ́ńtà lè pè ń bàbá baby, kọ́ má lọ ní baby gan fi mú jọ mí. Ẹ jẹ́ lọ wo fọ́tò ọmọ yẹn dáadáa náà, kó má lọ fi mú jọ mí kí n tó sọ̀rọ̀ jù náà, kó má lọ jẹ́ pé irú mú mi ló ní. Ah, ó ń pẹ́lẹ̀, ó ń dọ̀ṣẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ mò ń bọ̀, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́. Ah, baby no get baba o, baby no get baba. According to us, baby no get baba. According to ìyá baby, I dey sure say ìyá baby don know the baby baba, but ẹni tó ń pè ní bàbá baby fáwa, Mohbad ti wá, it is 100% obvious pé Mohbad kọ́ ló ní bàbá baby. Mohbad náà kàn gbàgbàkúgbà láti ilẹ̀ náà ni. Aláta yìí máa ń sọ nìyẹn, kò dáa kéèyàn máa nice jù. Boy yẹn nice jù, nice jù tó nice jù ló kó bá. Mo lè mọ̀ pé kò ń ṣojú lásán, wọ́n deṣẹ́ boy yẹn ni. Ládùúgbò gbogbo ohun tí boy yẹn ti rí, tó ti mọ̀, kò yẹ kó tóun ló sì máa accept gbogbo rubbish yẹn, but wọ́n ti de boy yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, ẹ ní rìn síbi tán ti máa bù yín so o. Ẹ ní rìn síbi tán ti máa bù yín so o. Ibi tẹ́ máa ẹsẹ̀ tẹ́ máa gbé tí làákàyè yín tó máa fi sá lọ, tẹ́ ẹ̀ fi ní mọ tẹ́ ń ṣe, ẹ ní rìn síbẹ̀ o. Ẹ ní gbé ẹsẹ̀ yẹn o. Ẹ ní ṣe ẹsẹ̀ gbé o, tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Wọ́n bu boy yẹn so ni, kò ń ṣojú lásán, wọ́n bu so ni. Anyway, mo ti wo fọ́tò baby. Imú mi kọ́ ni baby mú, imú ọmọ Sister Risi ló mú. Ara rísìn tá a ṣe máa bu ọmọ Sister Risi so nìyẹn. Ó ṣe ń bẹ̀ tó tọ́, ó dà pé òun ló donate imú yẹn. Wọ́n lè jẹ́ ká lọ wo nǹkan tí ọba tí wọ́n ní ó ṣe ń bẹ̀. Èmi ò dárúkọ anybody o. Ọba tán ló ṣe ń bẹ̀, kán lọ wo nǹkan tọ́mọ fi jọ, bóyá ọmọ no kò fi skin jọ ọmọ àǹtí Rísí. Àfàìmọ̀ kó má jọ ọmọ àǹtí Rísí gangan ló lọ́mọ, because ó fi mú jọ ọmọ àǹtí Rísí, ó dẹ̀ tún fi skin ó fi jọ ọmọ àǹtí Rísí. Ìka ni kẹ́ try láti bá mi wò. Tá a bá rẹ́ anybody tó lè bá mi wò ká ọmọ yẹn, kẹ́ wá wo ìka ọmọ àǹtí Rísí àti ọmọ the other person yẹn, kẹ́ jẹ́ ká compare ìka yẹn náà. A gbọ́dọ̀ wò yẹn, ká wo ẹni tó fi ka jọ. A gbọ́dọ̀ confirm ẹ̀. Àwọn nǹkan tá a máa ní láti wò tá a máa fi lè mọ ẹni tó lọ ọmọ gangan nìyẹn, because ibi tọ́rọ̀ ń lọ yìí sìn, ó ti ń pín kélekèle, ó ti ń scatter bí náà weather. Àfi ká mọ̀. Candy, ó dé o, ó dé o. Don't scare me o. Màá pa ṣó, màá sá lọ o. Ah, what's all this one? I don't like it o. Stop it, I like it. Who is looking for me? Me like ẹ o. Ọmọ kan tó lẹ̀ mọ̀ ẹ sá fún ṣó tí mo sá lọ látijọ́ ẹ ti màá sá lọ o. Ẹ kàn rí pé mo sá lọ, ẹ rí mi lórí social media mọ́ ni. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dé, tẹ́ ẹ tí mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ kí n play ó ń gbóná fẹlifẹli fún yín. Òun rèé. It's as simple as that. Kò nira rárá. Kò kún ṣe voice mi, èmi dẹ̀ kọ́ ni mo, èmi kọ́ mo record ẹ̀. Àbójú ó jòhun mi, òun jòhun mi, èmi kọ́ mo record ẹ̀. Ẹ̀yin ẹ gbọ́.
Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni, wọ́n ń jà lásán ni. Ọmọ yẹn gangan gangan ló yẹ kó mú un rẹ̀, but àti lè mọ́ ọmọ rẹ̀ ń kọ́.
Ọmọ yẹn náà ní àwọn tó ń lò, àwọn tó ń bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn ń pariwo orí Elégùṣì náà focus. Kí ló kọ Elégùṣì?
Orúkọ mo dárúkọ, woman yìí ló dárúkọ o.
Kí ló kọ lẹ́yìn kó wọ agbádá ńlá táwọn bàbá ẹ̀ wọ?
Ẹ̀bọ̀ kí ni woman yìí mean?
Designer.
Ẹ̀bọ̀ kí ni woman yìí mean by kí ló kàn kó wọ agbádá, kó wọ designer, kó wọ lẹ̀kẹ̀ tó ní gold? So does that mean pé ọba tó dárúkọ yẹn kò wúlò fún nǹkan kan, ó useless? Àwọn nǹkan tọ́ba yẹn lè ṣe ni woman yìí kà yìí náà. Kò sọ kó make àwọn aráàlú wà òkè, kó ṣe project, kó ṣe kíní, kó help àwọn èèyàn. Woman yóò sọ mọ́rọ̀ náà. Èwo ni kó wọ designer, kó wọ ìlẹ̀kẹ̀ oníkíní? Does that mean pé ọba yẹn useless? Ah, kábíyèsí, ẹ jẹ́ ká wá àdírẹ́sì woman yìí, ẹ jẹ́ ká wá àdírẹ́sì wọn. Wọ́n accuse yín, mi ò dẹ̀ like, I'm not in support of that. Indirectly, wọ́n try láti sọ pé ẹ wúlò rárá, which is uncalled for. Ah, èwo lọ́ba tíá? No, I will not, I will not, I will not, I will not be part of that.
Kó lo lẹ̀kẹ̀ tó ní góòlù nù.
Ẹ ṣé gbọ́.
Kó wà ọmọ ẹ̀kọ́ làwọn àwọn òṣìṣẹ́ ìṣòro yẹn, tó bá jẹ́ ọmọ wa ni a máa gbà.
Tó bá jọmọ yín ni ẹ máa gbà á. Ẹ tí ẹ dẹ̀ gbà á, ẹ wá lọ gbà á, ẹ wá lọ gbà á kí gbòòrò tó dàrú. Ẹ má yẹ kórí adé sùn ta. Ẹ lọ gbà nǹkan yín. Ah, ẹ lọ gbà nǹkan yín. Ó jọ gátégò jọ yàtì, ó ti fẹ́ máa fẹsẹ̀ méjèèjì jọra wọn náà. Nígbà tí eégún àtiró ń wọlé, tí èèyàn àtiró ń bọ̀ ta, ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó ń bọ̀ ta? Asọsọsọsọ ẹni ká má sọ mọ́, àtúnṣọ mọ́, ẹtún gbélé ìdé ń sìn. Ṣé ká tún ignore ilé, ká tún má sọ náà ni? Sister mi, àfàìmọ̀ kó má jẹ́ ilẹ̀ lọ́mọ. Ẹ lọ gba ọmọ tó bá jẹ́ ilẹ̀ ní. Ẹ má kàn máa fáwọn àṣà ká máa yè pé tó bá jẹ́ ilẹ̀ lọ́mọ, ẹ máa gbà. Ó jọ pé ilẹ̀ ní, ó fẹ́ jọ bẹ́ẹ̀, ó fẹ́ jọ, ó fẹ́ jọ o. Ẹ gbà tó bá jẹ́ ilẹ̀ ní o.
Ẹ kú Ẹ kú ètò.
A máa gbà. Mo mọ̀ pé gbogbo ayé ló máa
Nígbà tí ìjẹ́ pé kò sówó tá fi tọ́jú ẹ̀.
Kò sí kíni. Ṣákí gan, ó bínú, ó bínú bínú ìyàwó.
Ah, àǹtí mi Ṣẹ̀kì, àǹtí mi Ṣẹ̀kì náà bínú lórí ọ̀rọ̀ yìí. Àrí ìyẹn ni pé àǹtí mi Ṣẹ̀kì náà ẹ̀ gbọ́ pé ọ̀rọ̀ yá ìṣẹ̀lẹ̀.
Bí ẹjọ́ kí ló tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn? Kí ló tún mí sí online for
Hold on, Candy, please. Hold on, Candy. So ìyẹn rí pé àǹtí mi Ṣẹ̀kì náà gbọ́ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Àǹtí mi Ṣẹ̀kì kàn keep quiet ní. Àǹtí mi Ṣẹ̀kì wá bínú. Now I see in every rumour there is an iota of truth, because mo gbọ́ rumour yìí lọ nígbà kan kan pé àǹtí Ṣẹ̀kì bínú, àǹtí Ṣẹ̀kì gbé báàgì, àǹtí Ṣẹ̀kì bínú kúrò Nàìjíríà, àǹtí Ṣẹ̀kì lọ sí UK. Kan wá ń gbé rumour gbà yẹn pé ẹ̀nà ń wí ìyẹn náà gbé báàgì, ó wá wá sí, ó lọ sí UK, ó là ń bẹ àǹtí Ṣẹ̀kì, which means ọ̀rọ̀ ìwà ńlẹ̀ yìí, òótọ́ dẹ̀dẹ̀ wà núrẹ́ o. Àǹtí Ṣẹ̀kì gbọ́, àǹtí Ṣẹ̀kì bínú. That means pé, give or take, the first point that we have right now is ètò rẹ̀ ẹ̀náwí lánàá pé kùsì yá ń wí. Òótọ́ rò jẹ́ bẹ́ẹ̀. Bí kò bá jẹ́ bẹ́ẹ̀, àǹtí Ṣẹ̀kì kò ní bínú kẹ́, àbí kífẹ̀ máa bá àǹtí Ṣẹ̀kì nú. Worst case scenario, àǹtí Ṣẹ̀kì àbọ̀tà, àǹtí Ṣẹ̀kì sọ pé ọkọ mi kì í ṣeré èèyàn bẹ́ẹ̀ o, mo trust ọkọ mi 100%, ọkọ mi kì í ṣe onípàlàpàlà, ẹ̀jẹ̀ ṣerú rẹ̀. But instead káǹtí Ṣẹ̀kì jáde, káǹtí Ṣẹ̀kì sọ pé ọkọ àwọn kò jẹ́ ṣerú rẹ̀, káǹtí Ṣẹ̀kì di kán defend ọkọ wọn. Iṣẹ́ àǹtí Ṣẹ̀kì bẹ̀rẹ̀ sí jáde núlé, àǹtí Ṣẹ̀kì wá gbé báàgì, àǹtí Ṣẹ̀kì wá bínú, àǹtí Ṣẹ̀kì wá ra ticket, àǹtí Ṣẹ̀kì wá fly, àǹtí Ṣẹ̀kì wá lọ London to visit the queen. I've been to London to see the queen. Sorry, king ni, queen ti kú. So àǹtí Ṣẹ̀kì bínú kúrò Nàìjíríà, àǹtí Ṣẹ̀kì wá lọ London, ó la visit king torí inú ń bí. Ẹnáwì náà wá ra ticket, òun náà wá fly, òun náà wá lọ visit the king. Bóyá king lè bá wọn parí ẹjọ́ yẹn gbà yẹn, kọ́rọ̀ yẹn fi settle. Èyí ṣe mi lè wí bá o, woman yìí sọ̀rọ̀ eré sọ bẹ́ẹ̀, ẹ máa gbọ́ o, torí ọ̀rọ̀ èkó ń sọ̀rọ̀ mi. Ọlọ́run kò ní jẹ́ kí ọ̀rọ̀ lọ́rọ̀ kò pa mí o, n kò mọ mọ́ ṣe ń parẹ́ o.
Mo ń gbọ́ rè, mo ń analyse o, ẹ máa gbọ́ o.
Àbúrò mi náà ni ó bínú bínú, kò sẹ́ni tó máa ṣe ní pé èèyàn ṣe máa bọ́ báńdì irú ẹ̀.
Ah, ọ̀rọ̀ yẹn rẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn rẹ̀ yẹn, that's the point. Àǹtí Miseki bínú, àǹtí Miseki faraya. Woman yìí sọ pé èsì ẹni irú rẹ̀ máa ṣe kí kò ní bínú, kí kò ní faraya. Àǹtí Miseki wá sọ pé béèyàn bá tẹ̀lé ń ṣe pálapàla, ṣó wá yẹ kó jẹ́ pé irú di ọ̀rọ̀ pálapàla ẹ̀rá máa bọ́ bá ọba yìí jẹ́ first class, ọba yìí fine, kábíyèsí yẹn rẹ̀ fine, ó tún wá ní ṣéǹjì lọ́wọ́, kó wá jẹ́ irú ọmọ gutter yẹn, ọmọ yìí kò lórúkọ yìí, kò ní front kí kò ní back, kó jẹ́ pé dèdè aṣọ yòó ń wọ̀, kò wọ brass abẹ́rẹ́ rí, ìdí ẹ̀rá wá má ti rọ́bà á wà degrading kẹ́, very very degrading. Ah, no, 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 ọ̀rọ̀ yẹn kò dáa. Mo understand the reason àǹtí Miseki náà lẹ́sẹ̀ yìí. Èmi náà rí reason kan àǹtí Miseki ṣe ń bínú continuously lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I support àǹtí Miseki. Ẹ máa gbọ́ o.
Burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú.
Aha, ọ̀rọ̀ dé.
Pé kí ni ká ti.
Ọ̀rọ̀ dé, ọ̀rọ̀ dé, ìbá lọ rè.
Yẹn Sam Larry ọmọ àti sí.
Àrí. Àrí, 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 àti yẹn pé ìyẹn Sam Larry ọmọ àti rí sí ìyẹn máa fi mọ̀ pé woman yìí sọ̀rọ̀ yìí, ó mọ̀ wọ́n sọ o, ó mọ̀ wọ́n sọ to the extent pé ó mọ̀ family àwọn people yìí. Ó ti dárúkọ àǹtí Miseki, ó tún dárúkọ àǹtí Rísí, ìyẹn ìyá bọ̀dà ìṣojú tó ṣojú bójú ọ̀bọ yìí, bọ̀dà ìṣojú bójú ọ̀bọ lórí background mi yìí ni ìyẹn re ọmọ àǹtí Rísí, ìyá rẹ̀ rè jẹ́rí sí bọ̀dà yìí. Sister yẹn tún pè lórí burúkú o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Lórúkọ yẹ kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ.
Àmín.
Kọ́lọ̀ kó fọ̀rùn kẹyẹ.
Àmín.
Sọ̀rọ̀ mi yé pé kí ni ká ti gbọ́ wá ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà.
Ah, ọ̀rọ̀ burúkú rẹ̀ yìí o, ọ̀rọ̀ burúkú rẹ̀ o. Ẹ pàrìpà, ẹ pàrìpà, ẹ pàrìpà, ọ̀rọ̀ burúkú rẹ̀ yẹn o, pé ẹnu ti bá sùn, ó tún wàhálà gbé fọba. Àbí bí ìpín kò gbọ́rú rẹ̀ rí pé ẹni yóò ti bá sùn, ó tún wàhálà gbé fọba. Ah, mo jẹ́rìí Aláké, Aláké of Ẹ̀gbá land. Ẹ̀jẹ̀ bá kábíyèsí mi ní dùrú pálapàla báyìí, mo lè fògùn rẹ̀ gbárí, mo lè fògùn rẹ̀, mo lè fi gbárí. Ẹ̀jẹ̀ bá ọba tèmi nídìí pálapàla ìsinmi lásìrò pálapàla yà ń sọ̀rọ̀ rẹ̀ débi orúkọ kábíyèsí tèmi máa pìẹ̀ nínú pé irú case yìí ṣẹlẹ̀, ẹ wá láfi ń ra ọba tèmi lára. Ó dòdì Lísàbí agbóngbò àkàlà kò jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ó dòdì, ó dòdì, àgbọ̀rú ẹ̀rí. Ẹgbà ní proud kẹ, Ẹgbà kì í jẹjẹkújẹ, àwa kì í jàbàṣà. Alẹ́ yàwọ́ o, alẹ́ yàyàkúyà o, alẹ́ màá ṣe pálapàla o, bọ̀ ó lójú bẹ́ẹ̀ tí lè bẹ́ gbà, ó lójú wọn lè rí kẹgbà ṣe. Ẹgbà kì í ṣe wọn bá wà degrading báyìí. Ah, eléyìí wà degrading jù kẹ́. Come on, ẹni yóò ti bá sùn, kó o ti lá, kó o ti lá lálá, kó o ti fẹ́ lápá, kó o ti lágbẹ, o tún wá lágbé fọba. Ọ̀rọ̀ burúkú rè yìí kẹ́, ọ̀rọ̀ burúkú rè yìí, ọ̀rọ̀ burúkú rè yìí o. Ẹni kò bá mọ̀ kó mọ̀ lẹ́sàn yìí. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ o.
Ọ̀rọ̀ mi yé nǹkan tẹ́lẹ́gùṣì ó ṣe lè jáde sọ̀rọ̀ ṣó ti yẹ ọba.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe clear.
Ọ̀rọ̀ ìbáàdì o, ọ̀rọ̀ ìbáàdì, ọ̀rọ̀ ìbáàdì. Báyọ̀, ó dọ̀sán kó o tó bọ́ sórí program tó ró máa da program fún mi lọ́sàn-án yìí. Ṣe máa bá mi ṣe ní comment section, ó máa da program lọ́sàn-án yìí. Tó bá dẹ̀ jẹ́ kó wọ́n tún ya ẹ jẹ lọ́sàn-án yìí, máa fún ẹ chance, wọ́n á tún ya ẹ jẹ.
Ẹ gbọ́, kò sí special kinní mọ́ o.
Ẹ̀wọ̀n kan ti cancel gbogbo special apartment nígbà tí Bobrisky. Èmi ò sí bẹ́ẹ̀, mi ń kọjá lọ ní o.
Ẹ ṣe bó mo ti ládírẹ́sì ilé ẹ lọ́wọ́. Mistake tó ṣe, no, mistake tó ṣe ni pé àwọn tó farabalẹ̀, HOD farabalẹ̀.
Níbo? Mo ti kókó bẹ́ẹ̀.
Ṣòro àwọn tó máa ń screenshot program, tó bá ti screenshot ẹ̀, wọ́n á wá irú princess, bí princess ṣe wà lókè tí wọ́n wà nísàlẹ̀, tápòsù wà nísàlẹ̀ yìí, wọ́n máa jọ screenshot gbogbo wa papọ̀ ni. So wọ́n ti believe pé same thing tá a jọ ń sọ.
Ní kí ni?
Now let me just put it to you officially pé gbogbo nǹkan tí mò ń sọ, agreement princess sá lọ, agreement èmi àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí bọ́ọ̀sì, agreement wa ni pé kí n jáde kí n wá sọ. So ẹ̀yin lè rán mi iṣẹ́. So tó bá lọ rò pé èmi nìkan ni mò ń lọ, I'm happy to tell you pé sórí gbogbo àwa tá a wà lórí ẹ̀ àtàwọn tó wà ní comment section gan, ẹni tí message ẹ̀ sì ń kọjá lórí screen, gbogbo wa la jọ ń lọ. Èsẹ̀ ní máa escape pẹ̀lú gbogbo yín.
Hello, ní Naija.
Èmi ò mọ̀ sí o.
Dédé wa Dédé wa la jọ ń lọ, dédé wa, dédé wa la jọ ń lọ.
Ní Naija, ẹ káàsán o.
Princess, ẹ káàárọ̀.
Ní kí ni? Èmi ń kọjá lọ
Mi ò fẹ́ gbé Báyọ̀ wá sókè tẹ́lẹ̀, but mo ti wà force láti gbé Báyọ̀ wá sókè so that Báyọ̀ náà á lè pẹ̀lú àwọn tó máa tẹ̀lé mi. Gbogbo wa jọ ń lọ ni. Ó jẹ́ yàrá kan kan fi gbogbo wa sí, gbogbo wa jọ wà bẹ́ẹ̀. Ẹsẹ̀ ní máa escape Ṣé o rí pé Báyọ̀ sá lọ?
Ẹ káàsán o, ṣàlàáfíà lẹ wà?
Ṣé o ti rí pé Báyọ̀ ti sá lọ? Ṣé o rí pé Báyọ̀ ti sá lọ?
Ẹ jẹ́ mọ̀ pé Gbèsè tí gbèsè
Princess, ẹ káàsán.
Ẹ kújọ́ mẹ́ta.
tí Lọ́ọ̀yà yìí wà ń bẹ̀ 500.
Ní Naija, ẹ mọ nǹkan yàtọ̀ sí ẹni yìí gan.
Princess, mo ń gbọ́ yín. Mo ń
Tẹ́ bá wo dentition ọmọ yẹn, tẹ́ bá wo gbogbo dentition wọn yẹn pẹ̀lú ọ̀rẹ́ Mohbad Ayan, ah, ẹ ṣáà kẹ́tún lọ wò yẹn, kẹ́dẹ̀ wo ọpọ́n iwájú ọmọ yẹn pẹ̀lú Tayan náà.
Ṣé sọmọ tí sọmọ tí ń wo eyín ni? Sọmọ tí ń wo eyín ni?
Dentition.
Ọmọ tí wo eyín.
No, ẹ wo ẹ wo erìgì, ẹ wo gbogbo erìgì, ẹ wo jọ erìgì ẹ, that's the dentition, ẹ mọ̀.
Ó ti wo eyín.
Apart from eyín ẹ, ẹ wo gbogbo ṣé erìgì náà ń pè é àbí báwo máa ṣe sọ the gums.
Torí ẹ̀ náà mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ó possible kò jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó donate imú, ọ̀tọ̀ lẹ́ni tó donate etí, ọ̀tọ̀ lẹ́ni tó donate eyín.
Òun náà ni èmi náà kó tèmi náà sọ nìyẹn, kódà ẹ pé wọ́n pọ̀ lórí. Ẹ lọ wo, ẹ lọ wo, ẹ lọ wo kí ẹyin bí eyín ọmọ yẹn ṣe rí, bí èrìgì ẹ gbogbo ẹ ṣe rí, kẹ̀dẹ̀ wo ọpọ́n orí ẹ̀ náà.
Mimi love, how much was I paid? I was paid $1 million.
Ẹ tún ká wò. Ẹ má má dá àwọn yẹn lóhùn, àwọn yẹn tó mọ nǹkan kan.
If you're asking me, I've been paid a million dollars.
Àwọn lágbára Ọlọ́run àmárí kúlẹ̀kúlẹ̀ tó pọ̀ mọ́ yìí.
So I'm working for my $1 million right now. Shebi na your account they use pay me.
Ẹ
I'm working for my money right now.
ẹ má dá lóhùn, oníranù làwọn yẹn.
They paid me through your account. So that's how much I've been paid. Ṣé
Oníranù làwọn yẹn, fi wọ́n lẹ̀, àwọn ọmọ tó ń níṣẹ́.
Ṣé nísùú, ṣé oko ọdẹ làwọn èèyàn máa ń pèèyàn ṣá?
Ọ̀dẹ̀ náà máa ń pè yàn bẹ́ẹ̀ ni.
Because ẹlòmíì máa sọ̀rọ̀ bí bàbá pé dídìrín làwọn èèyàn tó ń gbọ́ wọn.
Orí wọn ló burú ni kò lọ béèrè kò lọ béèrè lọ́wọ́ ẹni tó ní voice note, ẹni tó record voice note ẹ̀ pé ìlú náà sọ fún un. Tí ẹ bá so ló burú, tí ẹ bá so ló
Tó yá.
Etí ẹ̀fọ́ ńgbà tí mò ń play tí mò ń play audio èèyàn látẹ̀kan, àbí voice tèmi ló wà nú audio.
Tó yá dáadáa.
Ara yín máa tó balẹ̀, ẹ̀yin eléri ibú yìí.
Ẹ má dá wọn lóhùn jàre.
Ẹ jẹ́ kó
Àwọn dìdìrín ni wọ́n. Ibi kan náà ni gbogbo wọn sọ lórí kọ.
Ojú yóò tí ì ríran náà.
Ẹ jẹ́ kán ṣe DNA because gbogbo
Ṣé ẹ tiẹ̀ wá ní
Honestly, àwọn tọmọ yẹn jọ pọ̀.
DNA yẹn wọ́n tún wò báwọn ṣe lè máa
Ó dà pé ó mú half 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 half. Ó mú díẹ̀ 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 káàkiri ni.
Mọ́ ṣé kò ń ṣe Nigerian government, same Nigerian government ọláwọn lọ ṣe autopsy tó parọ́ ni wọ́n fẹ́ ṣe DNA.
Ó mú díẹ̀ díẹ̀ káàkiri ni.
DNA ò lè rí bẹ́ẹ̀ o, DNA yóò lè rí bẹ́ẹ̀ o.
Bàbá, mi ò believe.
Àpọ̀ DNA máa sòtọ́, DNA ló máa kọ gbogbo ẹ̀ jáde fún wa.
Princess, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín.
Ẹ but Nigerian government máa fẹ́ manipulate ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín tẹ́ ẹ̀ tí mọ̀.
But kò lè easy.
Tó bá ṣe DNA, tó bá gba sample yẹn lójú yín sìn yìí, tó gba sample lójú yín nísinsìnyí, tó kó wọnú lab lójú yín, tó dẹ̀ screen ẹ̀ jáde, tí DNA dẹ̀ sọ positive fún wọn, tó dẹ̀ kọ negative sórí result fún yín, báwo lẹ̀yin ṣe fẹ́ mọ̀ pé negative ni DNA sọ fún wọn?
Ọ̀tọ̀ ni ẹni tó máa lọ lò.
Kó ń ṣe nǹkan tó bá kọ sórí result fún yín òun lẹ́ máa wò ni.
No, wọn ò ní ṣe actually irú situation yìí, wọn ò lè ṣe wọn ò lè ṣe wọn ò lè ṣe ní one place o.
Bukky Jesse sọ pé wọ́n máa send, wọ́n máa lọ sí l'abroad náà.
Wọ́n máa ṣe ní ti like three different places wọ́n máa ti ṣe o. Wọ́n máa compare and contrast result ni.
Wọ́n máa lọ sí l'abroad náà. Tí kan bá parọ́, ìkejì lè parọ́.
Wọ́n lè ṣe ní lójú kan.
So àṣànà máa lọ sí abroad, ṣèbí tó lóun ò lè gbọ́n mọ́lẹ̀, àfi kóun lọ lóyìnbó.
Ọgbọ́n
No, wọ́n máa take samples wọ́n máa send, sample wọ́n máa send náà ní láti gbọ́mọ lọ anywhere. Wọ́n kàn máa take three samples ní.
Ó máa Ó máa cost wa lówó.
Definitely irú yẹn wọ́n á send kan lọ sí ibi tí bàbá fẹ́, wọ́n á send kan sí ìyá fẹ́, wọ́n á lè send kan neutral.
Ó máa cost wa lówó.
Wọ́n máa ṣe ní alẹ́ wa compare result at the end of the day.
Wa lówó.
So definitely.
Ó kàn jáde kó kàn sọ tòótọ́ ni.
It doesn't matter, it doesn't matter bí kan get the result ni. Ìyẹn ò matter, kan get the right result ló really matter.
Nítorí mo like ẹ̀ gan.
Ẹni àmọ́ tó bá máa cost àwọn èèyàn á dáwó yẹn.
Eléyìí kọ ẹyin situation ti wà so complex, so better kan ṣe bẹ́ẹ̀ yẹn láti rí the real truth.
Ṣé ibi tí Nàìjíríà dé, everybody mọ̀ pé adájọ́ gan òpùrọ́, gọ́ọ̀mẹ̀ntì gan òpùrọ́, èyí ká fẹ́ believe ẹnìkan ó lè anybody, ọlọ́pàá máa kẹ́ anybody ni níbi tá a dé yìí.
Dem no fit turn me to video.
Àwọn take three samples ni.
Pásítọ̀ gan pásítọ̀ gan tàbá àfáà gan ò lè lọ pé kí gbà gbọ́ kí gbà
I think that
I play voice, but voice lèmi náà play now.
gbọ́.
No be me talk am. I no even accuse them sef. I no mention name. Abi I mention anybody name? Yàtọ̀ sọmọ àǹtí Rísí. Orúkọ ọmọ àǹtí Rísí nìkan ni mo dá, mi ò dárúkọ ẹlòmíì o. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹni tí ò níyà ò dégbò ẹ̀yìn. Mi ò níyà, mi ò ní bàbá o, mi ò léèyàn, mi ò ní 500 million o.
Ẹ má wà Naija o, bẹ́ẹ̀ dé Naija wọn á gbé yín o.
Even níbi tí mo wà gan náà, kọ́ ṣàánú mi, mi ò ní 500 million, mi ò kẹ́gbọ̀n mi jí.